Ìbẹ̀rù ó dá sí wa lára. Ta'awizat a máa wà káàkiri níbi tá bá wá sí, ìyẹn láwá á wá pè lọ́lọ́hun. Ọgbọ́n.
Akramakumullah.
Adélé ayé, èèyàn délé ayé, ọba rẹ̀ ó ń gbó, kò fẹ́ gbó. Ọgbọ́n. Òtútù mú, kò fẹ́ òtútù. Ebi ń pa, kò fẹ́ ebi.
Akramakumullah.
Òṣì ń mú, kò fóṣì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń rí èèyàn lẹ́gbẹ̀ẹ́ òkú, kò fẹ́ kú.
Akramakumullah.
Ẹgbọ́n. Ẹ̀yìn Ànábì Ádámà bí ìbejì, ìbejì, ìbejì ló bí.
Alayhi salatu wassalam.
Ọkùnrin kan, obìnrin kan, ọkùnrin kan, obìnrin kan, ọkùnrin kan, obìnrin kan. Ó wá ṣẹ̀ríà ẹ̀ ní pé ókè, ẹ̀yin tẹ́ bá ti tán bá bí yín papọ̀ yẹn, ẹ̀yin kọ́ lẹ máa fẹ́ra yín.
Àgbọ́yé.
Ẹ̀yin kọ́ lẹ máa fẹ́ra yín. Ẹni tó bá tún mú tó bá wá lẹ́lẹ́kejì,
Wọ́n dúró dẹni tí wọ́n bí lẹ́yìn wọn.
Ẹ̀hán, ẹni tó bá wá lẹ́lẹ́kejì, àwọn méjì tán bá bíra àwọn yẹn ni wọ́n ní fẹ́ra wọn. Wọ́n wá sépa síra wọn.
Akramakumullah.
Èyí tí Hábílà tó jẹ́ ti Hábílà tí ó jẹ́ pin tiẹ̀, ó rẹwà ju èyí tí ká tó yẹ kó jẹ́ pin Kábílà lọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Akramakumullah.
Lọ́wọ́ ló bá ó dá ẹ lọ mújẹ. Iná tí wọ́n fi mújẹ tí ó wá láti sánmọ̀, ó gbé tí ó gba ìmújẹ ti Hábílà.
Akramakumullah.
Ọgbà tí kábílà.
Kò gba ti Kábílà, ó fi hàn pé kò yẹ kí Kábílà, torí Kábílà ń bá Hábílà jìjàdù Tiẹ̀.
tiẹ̀.
Kò yọ́nú sí pé díẹ̀.
Kò yọ́nú sí pin tiẹ̀. Ok, nǹkan tó wọ́n ó ṣe ní pé òun ó ṣe kú pa ni. So Kábílà pa Hábílà. Kò wá mọ bó ṣe fẹ́ ṣe. Ó ń wò lẹ̀, orí pé ó kú. Òkú ló kú yìí, àbí kò dìde lẹ̀. Ó tàǹpá, ó gbé, ó sì kú. Ṣẹ́nìkan ò kú rí lójú wọn.
Allahu akbar.
Kò mọ bí ó ti ṣe.
Kò mọ bó ṣe fẹ́ ṣe. Bá di pé fàbáta Allahu ghuraban.
فبعث الله غرابا يبعث في الأرض ليريه كيف يواري سوءة أخيه.
Gùrábù yẹn, àwọn méjì náà jà. Ó ń wò ó. Fàyíwárí kéfà ẹ́
ليريه كيف يواري سوءة أخيه.
Ìyẹn wá bo
Ìkejì rẹ̀.
Ìkejì ẹ̀ mọ́lẹ̀. Ah, So òun ó ṣe báyìí.
قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب.
Òun bá sì dàbí irú gùrábù yìí.
فأواري سوءة أخي.
Kóhun bo àṣírí ẹ̀.
فأصبح من النادمين.
Ok, ìyẹn. Wọ́n ní àwọn afárá ní ok, wọ́n wá rọ orin sí lẹ́nu. Wọ́n ní àkí madha dahaka.
أخي ما دهاك.
Àkí má dahaka. Kí ni?
أخي ما دهاك وكنت صباحا قوي الفؤاد قوي البدن.
Kunta sabahan. Akhi ma dahaka.
فما زارك على الأرض ملقى فما زارك.
Wa kunta sabahan qawiya al-fuadi qawiya al-badan. Ìwọ tí mo rí láàárọ̀ ìta rẹ̀ le. Kí ló là ẹ́ mọ́lẹ̀? Mo rí ẹ láàárọ̀ ibi ara ẹ le, ó jí dáadáa, ó
قوي الفؤاد قوي البدن على الأرض ملقى.
Al-ardi mulqa, ó dẹni tí ó wó lulẹ̀.
فماذا أراك؟
Mẹ́ta àrákà, kí ló là ẹ́ mọ́lẹ̀?
أنوم فما الوقت وقت الوسن.
Ṣó oorun ló ń sùn ni? Àsìkò sí yóò ṣe àsìkò oorun. Kí ló mú oorun wá? Kana an-nasu ummatan wahidatan.
كان الناس أمة واحدة.
Tó gbé kìíní yẹn, òun láwọn ẹlòmíì mú níná lọ́lọ́hun. Àkọ́kọ́ èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nìyẹn. Wípé kìíní ìtúngbà táwọn mú jẹ, iná tó gbé falam yataqabbal min al-akhar, iná tó gbé ẹ̀yìn kíní wọ́n yìí, kùrbánù tí wọ́n ṣe, iná tó gbé, iná yẹn ló lágbára, òun lọ́lọ́run, òun ló yẹ kó máa sìn. Ẹ gbọ́.
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
Aya Kùránì nìyẹn. Aya Kùránì yẹn, tàkọ́bùlù tó ṣẹlẹ̀ yẹn, àwọn wà nǹkan tí ó ma ìyẹn lágbára lójú wọn, lójú ẹ̀. Fàbáàsà Allahu nabiyyina mubashirin. Ó tó lọ bẹ́ẹ̀, ó bá àwọn ọmọ ànábì Ádámà yẹn bẹ́ẹ̀. So ó wá di pé tí Ṣíìtù fi dé, Ṣíìsù gangan kọ́ ló tẹ̀lé Ádámù. Àwọn ọmọ tí wọ́n ti kí Ṣíìsù tó dé. Ṣíìsù dé, fàbáàtà Allahu.
فبعث الله النبيين مبشرين ومنذرين.
Òun ó tọ́ wọn sójú ọ̀nà. Rárá, èyí tẹ́ ń ṣe yóò dá. Mubashirin. Tẹ́ bá hùwà rí, ẹ gbẹ̀san rí. Tẹ́ bá hùwà bú, ẹ jìyà.
وأنزل معهم الكتاب بالحق.
Ó wá Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ tírà kalẹ̀.
ليحكم بين الناس.
Kíni fi suhufi kíni Al-Qur'an wí?
صحف إبراهيم وموسى.
Sófil ẹ̀hẹ́n.
إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
Ànábì Ibrahim tó dé, ṣíṣù ni sófù tá fún. Ìgbà tí ṣíṣù lọ lẹ́yìn ìyẹn náà, àwọn ọmọ tún wá, tó tún wá, tó tún wá, wọ́n bẹ̀rẹ̀ sí pọ̀. Ó fi di pé mi ìfẹ́ ká ogun, mi ìfẹ́ kí tàn yẹn gùn torí ọ̀rọ̀ tá fẹ́ sọ́pọ̀. Tí wọ́n bá sì sí wọnú yẹn, kò ní tètè jáde.
Allahu Akbar.
Kò sì ní jẹ́ àríbi, kò ní jẹ́ àríbi lọ bọ̀rọ̀. So ànẹ́bì ṣe sànẹ́ gbogbo àwọn ànẹ́bì dé. Wa anzala ma'ahum
وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس.
Gbogbo eléyìí ló jẹ́ kọ́lọ́run bá sọ àwọn tírà kalẹ̀.
ليحكم بين الناس فيما اختلفوا فيه.
Bí wọ́n ti yapa, ẹni tó múná lọ́lọ́run, tó mómi lọ́lọ́run, ẹni tó mátẹ́gùn lọ́lọ́run, ẹni tó mú igbá lọ́lọ́run, ẹni tó máwo lọ́lọ́run. So kálukú limakhtalafu fihi.
ليحكم بين الناس فيما اختلفوا فيه.
Tírà tá fi ránṣẹ́ àtànẹ́bì àwọn ànẹ́bì yẹn kí wọ́n lè máa yí gáìdì wọn lórí ìyapa ẹnu. Ọlọ́run kan ni ẹ̀sìn, Ọlọ́run kan ni ẹ̀sìn, Ọlọ́run kan ni ẹ̀sìn yẹn làwọn ànẹ́bì yẹn bá wa.
وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات.
Lẹ́yìn ìgbà táwọn ànẹ́bì yẹn wá lọ, bàyìnàtù wá dé báwọn èèyàn, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí yapa.
من بعد ما جاءتهم البينات بغيا بينهم.
Ní tọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún, mi ò fẹ́ gbá tiẹ̀, èmi náà fẹ́ jọ̀gá.
فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه.
Àmẹ́ni tó gbọ́ Ọlọ́run bá gbọ́, ladhina amanu nìkan lọ́lọ́run fi ọ̀nà mọ́. Ẹ̀gbọ́.
لما اختلفوا فيه من الحق بإذنه.
Àwọn yẹn ni ó mọ ojú ọ̀nà tààrà wípé rándanrandan ni wọ́n bá kiri o.
والله يهدي من يشاء إلى صراط مستقيم.
Ọlọ́run ló ń fọ̀nà mẹ́ni tó bá fẹ́. Ẹ bá mi gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Inshallah.
Gbogbo èyí tá ké yìí, áyà ni mo ké o.
Ọ̀rọ̀ Al-Qur'ani.
Ọ̀rọ̀ Alkùránì ni. Àmọ́ ní ìsìn bá ṣe wí yìí, tó bá fẹ́ báyàn jiyàn, kò gbà ẹ́ gbọ́, àbí kò gbọ́ Ọlọ́run gbọ́,
Gbogbo Al-Qur'ani
kò gbà Alkùránì gbọ́. Ó wá dé, ó wá dé, ó wá sọ pé qala Allah, kò gbà tó wí yẹn. Báwo ló ṣe fẹ́ sọ pé qala Allah fún?
Tí ó sì gbà pé nìkan
Tí ó sì gbà pé ẹnìkan jẹ́ Allah. Nígbà kan, ní ìgbà tí àwọn fàlásífà bẹ̀rẹ̀, tí wọ́n wọnú, tíjọ wọnú Ẹni tí ó yìí ṣe Lárúbáwá tó wọnú Islam tí wọ́n ń káàkiri, tí gbogbo á bẹ̀rẹ̀ sí tó fẹ́ fẹ̀ lọ ní ilẹ̀ Sind àti Hind, àwọn falasifa wọ́n wà ń bẹ̀. Àwọn tùjárù tó jẹ́ onímí tó jẹ́ ẹlẹ́sìn, àwọn ni wọ́n wá fún Islam yẹn ká ibi tán bá ti dé. So àwọn tó kọ́kọ́ gba Islam ní Hind, Sind, wọ́n èé ṣe àwọn tó mú kìíní lọ́bẹ̀, wọ́n ṣe onímímọ̀, tùjárù ni wọ́n. Wọ́n wá débẹ̀, wọ́n wá ń sọ fún àwọn tọ̀, àwọn ìyẹn dẹ̀rẹ́ falasifa wà nù wọn rẹpẹtẹ. Ẹ mú wọn wá, ẹ jẹ́ kán wá bí, kán wá bá wọn falasifa wọn. Kán wá bá àwọn falasifa wọn, àwọn philosophers. Nọba ẹ pè wọ́n wá. Ẹ́ wọ́n ní ẹ pè wọ́n wá. So nígbà tí wọ́n dé, ó yá, ẹ bá wọn falasifa sọ̀rọ̀. Àwọn ẹlẹ́sìn wa rẹ̀, àwọn onímímọ̀ wa rẹ̀. Àwọn ẹni àwọn èso ní mímọ̀, òǹtajà làwọn. Wọ́n kàn jẹ́ lẹ́sìn. Àwọn ò lè gbà tó bá ń wí pé kọ́lá lọ́wọ́, àgbà nǹkan tó wí yẹn gbọ́.
Allahu Akbar.
Ó ń sọ fún mi pé kọ́lá lọ́wọ́, mo á bí ẹ pé ibo lọ́lọ́run yẹn wà. Ó rí ní lọ́dọ̀ wa bí báyìí. Vishnu, Sefa, Veda, àwọn yẹn lòun làwọn mọ̀ mọ́ lọ́lọ́run.
Àwọn yẹn ló kọ̀nfàmù lọ́dọ̀ wa.
Àwọn yẹn ló confirm, á rí wọn báyìí. But ẹni tó ń rí tó ń wípá láò yìí mi ò mọ̀. Báwo ló ṣe fẹ́ kí n believe?
Lọ́pọ̀. Ihun tó rí yẹn jẹ́ kémi náà rí.
Jẹ́ kémi náà rí. Lọ̀rọ̀ bá fi di pé wọ́n padà lọlé, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ wá àwọn fàlásífà tó fẹ́ bá wọn jiyàn. Àpèjúwe ni ẹ̀. Mo má pèjúwe yẹn wá pé ẹni tí ẹni ọ̀rọ̀ tó bá fẹ́ báyàn, tó bá fẹ́ la ọ̀rọ̀ yé wọn, yé àwọn èèyàn, ẹni tí ó gbà wípé Ọlọ́run sọ wípé, o ò lè sọ fún yín pé Ọlọ́run sọ wípé.
Allahu Akbar. Ẹni tí ò nígbàgbọ́ nú Ọlọ́run, ò lè sọ fún pé Ọlọ́run sọ wípé kó wá gbàgbọ́. Tọrọ Ọlọ́run tó sọ pé wí yẹn kò tiẹ̀ gbọ́ Ọlọ́run yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò mọ̀ pé ń bẹ.
Ká tó wá sọ ipò lánẹ́bì.
Ká tó wá sọ pé ọlá nẹ́bì tọ́lọ́run yẹn rán. Ẹni tí ò gbà tọ́lọ́run ò ní gbà tà nẹ́bì.
So yóò sọ fún ẹ pé òun ò gbà. Èmi o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi ò bá wọn jiyàn, mi ò dẹ̀ sọ̀rọ̀ fẹ́yìn náà
Akramakumullah.
ní sọ wípé kọ́là lọ́wọ́. Wọ́n máa ń gbọ́rọ̀ mi, mo tiẹ̀ mọ̀ pé wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́ sámsámú.
Mo mọ̀ pé wọ́n ń gbọ́.
Gbogbo ayé ní ń gbọ́.
So mi ò bẹ́ sọ̀rọ̀ wípé ọba ẹ̀sìn kọ́ làwa ń ṣe ń bì. Ẹ̀sìn kọ́ là ń ṣe. Orí ẹlòmí lè wà, ó ń kírun, ó ń lọ mọ́ṣáláṣí, ó ń lọ kíní. Àmọ́ nǹkan tó pawápọ̀ bí báyìí, a kìí ṣe ẹ̀sìn.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Nǹkan tó fẹ́ fi dà yín lójú rú yẹn, tó fẹ́ dàrú mọ́ yín lójú yẹn, òun ni mo fẹ́ treat.
Allahu Akbar. Akramakumullah.
Bá wọn ná gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ná. Èyí tí wọ́n gbé kalẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹ kọ́lá lọ kọ́lá Rasul kọ́ yìí.
Akramakumullah.
Ẹnìkan òun ló yóò ṣe kinní kan fún yàn. Láàrin ọjọ́ 2, ah, yóò dìde. Ẹnìkan ó ṣe kinní kan, ah, ẹ̀mí kan ni. Mo wá wò títí títí, ẹ̀rín wá parí mọ́ ẹ̀rí. Àwọn tí ò ní làákàyè, tí wọ́n ní mímọ̀ tó jinlẹ̀, tán bá kó fún wọn, wọ́n lé fún wọn, wọ́n sì kó.
Allahu Akbar.
Àwọn akàzá wajadna alayha aba'ana.
Walau kana aba'uhum la ya'qiluna shay'an wala yahtadun.
Àyíká bá ti ń kòlù yìí, bàbá lágége ó di kòlù.
Àwọn ń bẹ, àwọn wà ń bẹ, àwọn kọ́ ìgbésí ayé ni. Kìnnìkan kan, irú nǹkan tó ṣe mí yìí, tó bá láàrin ọjọ́ 2, àwọn ó gbé dìde. Kí ló mọ̀ tó ṣe mí?
Akramakumullah.
Kí ló mọ̀ tó ṣe mí? Ẹni tí wà mọ oògùn kan tí ó lè fògùn lọ́rùn kò fi wo bà.
Allahu Akbar.
Ọ̀gbọ́. Ẹni tí nárun mú, àbí ẹni tí bà mú,
Alógún náà.
ó wá paracetamol àbí panadol tó dá pẹ̀lú oògùn bà ẹ kò lò fún, ó wá lọ wá oògùn lọ́rùn òfin wò.
Ó tó fẹ́ jí tí ò sí lára rẹ̀, ó fẹ́ jí lẹ́nu.
Bẹ́ẹ̀, irọ́ tí ẹ̀ ló ń pa. Tó bá fẹ́ ẹ̀yìn nígbà tó ṣẹlẹ̀ táwọn gbọ́, àwọn kan ló wá mú, ẹnìkan ló wá mú ẹ̀mí, ló wá mú ẹ̀mí, ló bá ẹ̀mí sọ̀rọ̀. Ni mo rí bó ṣe, ni mo rí bí mo ṣe rí.
Àwọn láhàǹgì ẹ̀mí yẹn.
Àwọn náà hàgì ẹ̀mí ẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibo ló mọ̀ tẹ́mí mi wà? Ibo ló mọ̀ tẹ́mí mi wà? Kí ló mọ̀ tó ṣe mí?
Ọ̀rọ̀ ọkọ̀ ya ìlú dúró sápọ̀ ọ̀tún. Oríkọ̀ ya ìlú dúró sápọ̀ òsì.
Òun ló mọ̀ kọ́kọ́, òun ló mọ̀ kọ̀rẹ̀ kan kábí áìlù tó lò.
Mọ́ríkọ̀tọ̀ ya ìlú.
Èyí tí ó ṣe mí, èmi mo mọ̀.
Allahu Akbar.
Farabalẹ̀ kó máa gbọ́ o.
Ó mọ̀.
Gbogbo ẹ tó bá parọ́ mọ́ pé bàbá láìkí wá sọ́dọ̀ àwọn eléri ikú ni wọ́n ni o.
Nígbà àkódà èyí tó wí wàláì, nígbà tí ṣẹlẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, mo wà ní Àbújá.
Hafizakumullahu wa ra'akum.
Àmín.
Oríṣiríṣi àwọn èèyàn pè mí kíní kan, ṣé káwọn bá mi tọrọ owó? Mo ní rárá rárá. Àwọn ó gbé sórí kíní nìsín, wọ́n gba owó fún mi, wọ́n ṣe torí mo mọ bí mo ṣe ààyè tí mo dì mú.
Allahu Akbar.
Allahu Akbar.
Tí n bá ti wọ́ ààyè yẹn ní wọ̀kúwọ̀,
Allahu Akbar.
wọ́n wọ́ ààyè yẹn náà.
Allahu Akbar. Akramakumullah. Akramakumullah.
Mo sọ fún yín, mo ní discover ààrẹ.
Discover yourself before anybody. Òyìnbó bàbá lágbègbè mọ̀.
So tọrọ kíni fún mi, tọrọ owó, ebi ò pa mí.
Alhamdulillah.
Ìyẹ̀yìn tẹ̀jú olùhúrá
Wala ta'kul bisadiyaiha.
Ọmọlúàbí lóbìnrin tó jọ mọ́ rẹ̀, tẹ́bí bá ń pa kò lè rẹ́ ọyàn ẹ̀ jẹ.
Allahu Akbar.
So mo ní mi ò tọrọ, kẹ́nìkan má bá mi tọrọ owó. Ìwọ tó wà ní kọ̀rọ̀ lẹ́yìn ibẹ̀ tó ń sọ pé ó fẹ́ bá mi tọrọ owó, kí ló mọ̀ tó ṣe mí?
Àbá gbé ìlànà jáde pa níbi owó.
Àtò ìyẹn bẹ́ẹ̀ ní àwa ni ẹni tí ó hangi ẹ̀mí, tí ó hangi ẹ̀rọ kàyà ìlú kìíní kan ló ń pè.
Mọ̀ríkọ̀tọ̀ yá ìlú. Mọ̀ríkọ̀ yá ìlú.
Ẹ dúró, ẹ gbọ́, ẹ gbọ́, àṣàwàdà ń bí o.
Ẹ farabalẹ̀.
Àṣàwàdà. Alhamdulillah.
Alhamdulillah.
Kí ó yé mi.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ má gbogbo màwádùú tẹ́ nǹkan yẹn, kò sí màwádùú kan tó ṣòfò.
Gbogbo àwọn subjects tẹ́ ń kọ́ ní markazi bí.
Kò sí kan tó ṣòfò. Mímọ̀ ni o sì ní dẹrú.
Allah.
Allahu Akbar.
Tó bá ti ní mímọ̀ yẹn lọ́wọ́, o ò ní dẹ, o lè ṣẹ́rú.
Allahu Akbar.
Tí mímọ̀ yẹn tí ò bá yí ẹ tó kàá sí ló lè sọ̀rọ̀ ẹ dẹrú. Wà á di ẹrú automatically. Nǹkan tí ó yẹ ẹni tí ó yẹ kó kó bàtà fún wa máa kó fún.
يستخدمونك في لذات أنفسهم.
Wa yazhabu al-umru la dunya wala dina.
لا تذهب ملكا أو من يلوذ به يستخدمونك في لذات أنفسهم ويذهب العمر لا دنيا ولا دينا.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìṣẹ̀ báyìí.
Àwọn lè bá mi sọ̀rọ̀ táwọn ó pè ẹ̀mí tẹ́mi kan ó máa wá wípé kinní kan tí n bá fẹ́ bá bàbá mi sọ̀rọ̀ tí máa rí fètètè báyìí, tí máa bá sọ̀rọ̀, tí máa
Tó ti kú. Tó ti kú.
Bàbá tó ti kú. Ọ̀nà kan lèyàn lè fi bá òkú sọ̀rọ̀.
أكرمكم الله.
Ọ̀nà kan, in tó bá sì wí fún ẹ bẹ́ẹ̀ ló máa rí. Ẹ gbọ́, òótọ́ ọ̀rọ̀ ló sì máa sọ fún ẹ.
أكرمكم الله.
Wallahu yatawaffal anfusa hina mawtiha.
Wallati lam tamut fi manamiha
تمت في منامها.
Akramakumullah.
fayumsiku alladhi qada alayhi al-maut wa yursilu al-ukhra ila ajalin musamma. Báka.
الله يتوفى الأنفس حين موتها.
Ọlọ́run ní máa pa ẹ̀mí, yatawaffal anfus, yóò ní ké kí iṣẹ́ ẹ̀ tán.
حين موتها.
Lásìkò bá tó bá kú.
والتي لم تمت في منامها.
Èyí tí ó tí kú, fi manamiha, tó bá wà lójú fún ojú oorun.
فيمسك التي قضى عليها الموت.
Màánẹ́ màánẹ́ kó tó lọ jìnà. Màánẹ́ ní pé oorun ni àbúrò òkú.
الله أكبر.
Ìntáyà yẹn wí ni ẹ̀hùn. Oorun òun làbúrò òkú.
Àbúrò òkú.
Akramakumullah.
Ọlọ́run ó kó ẹ̀mí ró lójú oorun. Èyí tó kóró yẹn, oorun lókun,
Kìí ṣe kú.
kìí ṣe kú. Tó bá yíra padà báyìí tó rúnra, tó bá tají, ó dá padà sí lára.
الله أكبر.
Oh.
حياكم الله.
Fayumsikul
فيمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى.
èyí tó bá ti kú, tó ti kú bí bí oorun náà ló sùn. Ọlọ́run ó gbàrú, kò ní dá padà sí.
Ọlọ́run.
ويرسل الأخرى إلى أجل مسمى.
Yóò dẹ́mi padà, yóò dá ẹ̀mí padà ila ajalin musamma, dásìkò kan
Káì.
tá ti máa jẹ́ pé ìgbà tí ó lò rí.
إن في ذلك لآيات لقوم يتفكرون.
Àwọn onílàákàyè ló ń bá wí tó ń ronú. So èyí ó fi hàn wá, mo mú àyà yẹn wá. Àyà yẹn mi ò mú fún àwọn o, torí kò mọ̀, kò dẹ̀ ní belief ẹ̀. Àmọ́ mo ń mú fẹ́yìn àwọn àyà tí mo mú wá yìí. Ọ̀nà ojú oorun èèyàn ń bá òkú sọ̀rọ̀.
Akramakumullah.
أكرمكم الله.
Ẹni tó ní pé a pè bàbá, a pè tó bá fẹ́ rí bàbá ẹ̀, kó ṣáà ti tẹ̀lé tí wọn, kí n tẹ̀lé wọn, tẹ̀lé dání. Ṣé nǹkan tí mi ò mọ̀ ló fẹ́ fi yé mi ni?
Allah.
Àbí nǹkan tí ó yé wọ tó kí n tún fi yé ẹ?
Allah.
أكرمكم الله. أكرمكم الله.
Ìyá kúnmọ́lá. Ìbáàbà.
Nígbàtá ń tàbádákẹ́ téèyàn ń wò sùúrù, téèyàn ò sọ̀rọ̀, àbí à ń sọ̀rọ̀ nǹkan míì là ń kọ́, o lè mọ̀ pé mo mọ̀ nǹkan míì.
الله أكبر. أكرمكم الله.
O lè mọ̀. Mi ṣe ni tó ń ṣe pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀ rárá.
Àmọ́ táyé bá ti béèrè fún báyìí, wọ́n bá yín ní dìbí.
So ìwọ ọmọ bébí ṣe ń bá bàbá mi sọ̀rọ̀.
حياكم الله.
Òní ọ̀sẹ̀sẹ̀ kọ́ wọn.
Bí bàbá mi bá fẹ́ fi nǹkan hàn mí,
Akramakumullah.
kò ṣẹ̀ nídìí ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ nídìí ẹ̀.
Wọ́n gẹ́ rí bàbá tí ẹ̀mí.
Kò rí bàbá tiẹ̀ náà.
Ẹ rí nígbà kan, àfáà wàídì nǹkan.
Sheikh Abdul Wahid Juma Aribi.
Ọ̀rẹ́ filẹ̀. Wọ́n èé tán èmi. Torí nǹkan tí mo ń fara kín àti nǹkan tí mo fẹ́ ṣe ó pọ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Mi èé ṣe ọmọ lásán.
Allahu Akbar.
Hakíkọtàn mo ń sọ fún ẹ.
Akramakumullah. Allahu Akbar. Alhamdulillah.
Ọmọ tí wọ́n tọrọ ẹ̀ ní mí.
Allahu Akbar.
Wàláhì billahi alazim.
Kai.
Ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alhamdulillah.
Bàbá mi dìdí tọrọ mi ni. Òótọ́ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ yẹn. Mi ò ṣàwàdà. Ọ̀rọ̀ ó sì ń fọnú kọ́. Kí ni ọba máa wí? Òun ló máa ń ló jẹ́ kíní fún mi kí n tó gbàyàn mí láàfà ní dúdú wa yìí.
Allahu Akbar.
Tó bá bàbá mi lò àbí tí ó bá tó ń bẹ̀mí náà lò.
Ọjọ́ àìdè ti dé.
Àfáwà ìdí èyí tí mo fẹ́ fi jẹ́rìí.
Ọ̀rọ̀ ní bẹ́ẹ̀.
Mi ní kò ní gùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò máa jẹ́rìí ni. Àwọn kan wá bá. Èmi ò mọ̀gbà náà. Wọ́n wá tan àfáà lọ.
Ó ó.
Nígbà tí wọ́n tàn lọ, wọ́n ní yóò máa bá àwọn òkú sọ̀rọ̀.
Ah. Àwọn tó gún dógójì.
Àfáà wá
Àwọn sógún dógójì ẹnu.
Yóò máa bá àwọn òkú sọ̀rọ̀. Àfáà náà bá kọ́kọ́ tẹ̀lé wọn lọ gbúrúrú. Ó wá lọ. Kò rókù kankan. Àmọ́ ó ń gbọ́ ohùn. Ohùn àwọn tání, àwọn tó ti lọ tọ́jú síbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín, àkọ́
Ẹ̀yin
wà kẹ́yìn.
Ẹgbẹ́ àmì ní Márkàsì lórí àríṣù.
So wọ́n fi tẹ́ wọ́n gbowó lọ́dọ̀ ẹ̀. Lọ́dọ̀ àfáwà ìdí. So
Àgbẹ́bí.
ọ̀rọ̀ wá, àfáwà wá sọ́dọ̀ mi. Ọ̀dà ìjọ tó wá yìí nílé ọ̀dọ̀ mi tá fà sùn, Òjò kan rọ̀ wúú, ó ká gbogbo pánù. So mọ́tò mi nìkan, igi òrùlé tán fi sí ẹ̀yìn tán fi rúfù lé tó gbé, ó gbé bọ̀ láti bí ẹ̀yìn Láti ibìkan.
Ibì kan, ibì kan.
Atẹ́gùn gidigidi ni o. Wájú mọ́tò mi ló sọ sí pà.
Allahu Akbar.
Ọlọ́run ò jẹ́ ó bá gíláàsì, kò bá kí bọ́nẹ́ẹ̀tì ló bá.
Allahu Akbar.
So ma orí àbáyì ààrẹ lọ́lọ́run fi hàn wá ló fi hàn ẹ́. Orí kẹ́nìkan wá gbólóhùn ẹ̀yìn o lè bókù sọ̀rọ̀, o lè bá kẹ́.
Irọ́ ni.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Èyí táwọn èèyàn tó máa ń ṣe ìyàtọ̀ sọ́nà tí mo wí, wọ́n ń pè ní àtẹniwímùl magnatisi, hypnotism.
Hypnotism tí wọ́n kún èèyàn lóorun lójúfò.
Wọ́n á hypnotize ẹ̀ pé òun bẹ́ mi sọ̀rọ̀. Wọ́n á kò máa bẹ́ mi sọ̀rọ̀. Kò máa gbogbo àwọn yẹn náà, èwo ni èèyàn rí tó ń jẹ́ haqa'iq? Mo ti sọ̀rọ̀ ọ̀nà tí wọ́n fi ọ̀nà ojú oorun, àbí?
Akramakumullah.
Hypnotism yẹn, àwọn èèyàn lè wọ́n lè ṣe, wọ́n á máa fi nǹkan wájú ẹ̀ báyìí, máa wo nǹkan yẹn, wọ́n á ní kó máa wò ó, kó máa wò ó. Òun ni wọ́n á fi ṣe, so òun wà sùn lọ. Oorun tó sùn yẹn, kí ló rí? Wọ́n máa sọ bí wọ́n máa bá sọ̀rọ̀, kò tí tají o.
Allahu Akbar.
Oorun tó sùn yẹn, kí ni nǹkan tó rí? Yóò máa wá sọ̀rọ̀ rárá. Yóò máa fèsì fún pé òun rí kinní kan, òun rí lágbájá, òun rí tàkàṣègbè, òun rí. Ọ̀nà kan ni ẹ̀. Èwo ló tún fẹ́ kùn mí lóorun ni? Tó ní pé màá rí bàbá tó bí mi, màá máa bá sọ̀rọ̀. Pé bàbá yẹn, pé bàbá wá nìsín.
Gbogbo àyè tí sí fún ẹ báyìí, a fẹ́ rí wọn.
Ẹ pé.
Ó ti ẹ̀dá ká tiẹ̀ wá.
Ó dá ó ti ẹ̀ jẹ́ nínú mọ́sálásí báyìí.
Nínú mọ́rkásì náà ní sáré wà bẹ̀.
Nínú mọ́sálásí. Oníjẹ́ bàbá nìkan ní orí wọn, gbogbo ọmọlé kún náà rí.
Ìyẹn bẹ́ẹ̀.
Bàbá tàbí ó lọ tẹ́lẹ̀.
Bàbá tàbí ọlọ́ abárí àmúmọ́lẹ̀.
Ṣògbọ́, bàbá tàfẹ́ jẹ́ ó lọ tẹ́lẹ̀, wọ́n bá fi lè dé àmù wọn lẹ̀ ní.
Àfẹ́ wọn lọ tẹ́lẹ̀.
So ìyẹn bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ má jẹ́ kí wọ́n tàn yín.
Wọ́n ka palmis, wọ́n ka ọwọ́, àtẹ́lẹ̀ ọwọ́, wọ́n ka kílẹ̀ pé palmistry àbí kílẹ̀ ẹ́ ilmul kaf.
Akramakumullah.
So jẹ́ sọ fún ẹ, ilmù mẹ́ta ló wà tó jẹ mọ́rú nǹkan báyìí.
Akramakumullah.
Ilmul firasa. Mo ní tírà ẹ̀, kìí ṣe pé bóyá ẹnu. Mo ní ilmul káfí, mo ní tírà ẹ̀.
Allahu Akbar.
Òdí méjì.
Wọ́n tó máa ń lò kan kìráàtul finjan. Bẹ́ẹ̀ni, kìráàtul finjan yẹn, wọ́n á mú kọfí,
Akramakumullah.
wọ́n á sè lórí iná, wọ́n á sè sè sè, wọ́n á dà sínú kọ́pù báyìí, wọ́n á ní kó mú. Tó bá mú, o gbọ́dọ̀ ṣíjú kọ́pù yẹn sókè. Ó ń mú gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó à ń sálẹ̀ yẹn, wà á dorí kọ́pù yẹn kodò, wà á fi síbẹ̀. Ẹni tó fẹ́ ṣe kìrátùl finjan yẹn fún ẹ, òun ni ó wà gbé, yóò wá mì báyìí.
Ìṣìkọ́pù.
Kò ní tètè ṣí, so yóò fi lẹ̀ sáà, tó bá pẹ́ yóò wá ṣí.
Akramakumullah.
Gbogbo ìlà yẹn, ìlà tí kíní kọfí yẹn kọ sínú kọ́pù yẹn, ibẹ̀ ni ó ti wá kà.
Allahu Akbar.
Ó wà mọ́sárì dáadáa. Eléyìí kìí ṣe pé bóyá kíní, mo rí wọn.
Akramakumullah.
Kìí ṣe stórí.
Mo rí wọn.
Ẹni tí ń ṣẹlẹ̀ ni.
Ah.
Bọ́lá jẹ́ àrí bàbá pẹ́.
So yóò wá kà fún ẹ. Mo wá lọ dán wọn wò. Ṣé ẹ̀ ń ríran lóòótọ́ ni? Ìlà tó wà nínú kíní, báwo náà ṣe ń kà? Ó wá, mo wá ní mo fẹ́ wo fìján. Ó wá wò fún mi. Ó ṣe, ó ṣe bẹ́ẹ̀, èmi ń sọ, mò ń wò. Nígbà tó pẹ́ ló bá ń kà. Ah, mo fẹ́ lọ ibìkan, mo fẹ́ travel, mo fẹ́ ṣe kíní, mo fẹ́, hakíkọ̀tàn mo fẹ́ travel. Mo fẹ́ travel lóòótọ́. Torí mọ́sàrì tí mo lọ yẹn, mo máa gba kọ́tọ̀rọ̀. Ẹ gbọ́.
Akramakumullah.
Mo máa gba kọ́tọ̀rọ̀. Mo wá wò pé, báwo ló ṣe mọ̀ pé kíní?
Àbórí visa yìí ni.
Àbó mi ìdẹ̀ sí kíní hàn, mi ò sí nǹkan kan hàn. Ó wá délé, ó wá, mo ní wá, mo ní kíní ṣó kọ́ ni àbí báwo ni?
Akramakumullah.
Mo ní lóòótọ́ mo fẹ́ travel, but traveling náà mo wà yìí. Àtorí ìlú mi kọ́ ni Masari.
Masari.
Yìí sì padà sílé. Èwo ló ń wí bẹ́ẹ̀ nǹkan mú? Báwo ni o ṣe ń kà? Báwo lo ṣe mọ̀? Lọ á ní òun ó sọ tòótọ́ fún mi. Ó ní wọ́n bí máwọn.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar.
Ó ní wọ́n bí máwọn. So ẹni tí wọ́n bá bí mọ́ kò lè mọ̀. Kò ní kọ̀wáìdù ṣe, kò ní kọ̀wáìdù kan tí wọ́n fi ń kọ̀.
Ẹlòmí handout lẹ́nà láti bí ọdún 4.
So ìyẹn ẹmú bá ẹ lé ní mọ́sárì náà, àwọn kan wọ́n ń pè wọ́n ní Sayyida Zainab,
Akramakumullah.
Sayyida Aisha ní mọ́ṣáláṣí yẹn.
Akramakumullah.
Mo wá lọ bẹ̀, ẹ̀yìn wá bá sọ fún mo fẹ́ mọ àkọ́ ìkú wọn.
Wọ́n kàn jẹun tí wọ́n ń lé lẹ́tẹ̀yàn kó.
Rárá, wọn nílẹ̀, èmi ò ní kó. Rárá. Tó bá jẹ́ mímọ̀, tó bá jẹ́ pé kìíní ni,
Àmọ́.
màá mọ̀ ìpé mímọ̀, màá gbà ìpé mímọ̀ ni. But kẹ́nìkan fẹ́ fi wá máa kó mi lọ́bẹ̀ kó máa rí pé òun àlìjọ̀nú kan kẹ́nìkan. Ànábì Sùlẹ̀mánà ló lálìjọ̀nú.
Alayhi salatu wassalam.
Ìjọ ó ti kú, àlìjọ̀nú ẹ̀ ti lọ. Àwọn àlìjọ̀nú tó wà ní ìsìn, ẹ̀yìn kèfèrí wà nú wọn, mùmíní wà nú wọn. Kunna tara'iqa qidada. So àwọn náà pín.
Akramakumullah.
Mo á sọ fún mọ́ ní wà bá ṣe wà láyé o, kìí ṣe máa parọ́. Ṣo mọ́ bá ṣe ń ṣe, ṣo mọ́ olóhùn ọmọ kí ni mo fẹ́ fi yẹn ṣe, kí ni mọ̀ rárá. Òun ò mọ̀ ọkọ̀ tí mo wà. Lábá lọ lálẹ́, ńgbà lọ adébẹ̀, ẹ̀bá dẹ̀ dé Sayyida Zainab, Aisha, kálukú lálẹ́ yẹn, kálukú máa jókòó, wọ́n máa ń ṣe fàájì kiri wọn. So àwọn tó máa mú tíì, tó máa mú kéré náà, àwa náà jókòó bẹ̀. Làwọn obìnrin yìí bá dé, wọ́n láwọn tó ń ka káfùdà, wọ́n bá lọ pè wọ́n wá. Wọ́n ní kí mọ́wọ́ mi wá, mo bá nọwọ́ fún. Ó wo ọwọ́ gba, ó wo títí títí, ó wò. Ọ̀tọ̀ ní tíra ẹ wà tí mo rà. Mo ní. Nígbà tó wọwọ́ mi tó, mo ṣà ń ṣọ́. Ló wá bẹ̀rẹ̀ sí kà fún mi, ló bá ní nǹkan tó kà yẹn, ó yọ́nú tíra yẹn, gbogbo làyí bí là ṣe wà lọ́wọ́ wa yìí,
Nítumọ̀.
Ó nítumọ̀.
Allahu akbar.
Yorùbá náà wí pé àtẹ́lẹ̀ ọwọ́ la bálà, àmẹ́ni tó kọ́.
Àmẹ́ni
Ṣé ìlà bílà bá ṣe pọ̀ lọ́wọ́ ẹ̀, ó ní màá ní. Bódẹ̀ ṣe gùn síra wọn, ó ní màá ní.
Allahu
Ẹ̀yìn hayatu wà ń bẹ̀. Ẹni tẹ́mí ẹ ogun, ẹni tẹ́mí ẹ okùrú, ẹni tẹ́mí ẹ wàláhì làzim ó ti wà ń bẹ̀. Kò ṣe dìgbà tẹ́nìkan bá wà níbì kan tó ń Ẹ máa bọ̀, ẹ̀mí kan lòun bá wọn sọ̀rọ̀. Òun lòun fẹ́ kọ́ yín. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn wọ́n wípé astronomy, astrology. Ó bá mi bẹ̀ ni.
Akramakumullah.
Ilmul falak odidi kan ní lọ́tọ̀. Ilmul falak wa nujum.
Akramakumullah.
Odidi tírà tí bàbá ṣe ni. Alhamdulillah.
Alhamdulillah.
Ní markazi bí mo kọ́ wọn, kìí ṣe torí hunaka al-farqu bayna at-tanjim wan-nujum. Ilmu an-nujum. So ilmu an-nujum òun ni mò ń kọ́ látara fálàkì yẹn, kìí ṣe tanjim.
Akramakumullah.
Akramakumullah.
Àmọ́ kò sí bó ṣe fẹ́ lọ lára ilmu nujum tó ní wọnú tanjim. Ẹ jẹ́ n tú fún yín. Màá kàn ra tú díẹ̀ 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 díẹ̀.
Wákàtí kan ti pé. Ó ti lé. Ó ti lé.
Ẹ jẹ́ ó lé díẹ̀ torí àwọn kan pẹ́ lẹ́yìn.
Akramakumullah. Gbogbo ẹ̀ lójú bàbá ń rí.
So 12 làwọn ìràwọ̀ tó fẹ́ lò lọ ilmu tẹ̀jìm, 12. Mẹ́fà wà lókè, mẹ́fà wà nísàlẹ̀. Ó gbọ́? Mẹ́fà wà lókè, mẹ́fà wà nísàlẹ̀. Mẹ́fà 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 tí wọ́n pín sí yẹn, wọ́n fi dá sí méjì, wà tún wá dá sí mẹ́ta. Wà á dá mẹ́fà mẹ́fà sí mẹ́ta.
Akramakumullah.
Tó bá dá sí mẹ́ta, mélòó ló máa mú? Ló máa jẹ́? Ẹ́? Mẹ́fà.
Akramakumullah.
Ó dá sí mẹ́ta.
Méjì méjì.
Méjì.
Méjì méjì.
Mẹ́fà. Ó dá sí mẹ́ta.
Méjì.
Inú àwọn ìràwọ̀ yìí, ọ̀tọ̀ làwọn ẹni tó wà mójúnú lójú. Nasu nuhus ọ̀tọ̀. Sáàdù su'ud ọ̀tọ̀.
Akramakumullah.
Kò sí ọmọ tí wọ́n bí, kò sínú àwọn ìràwọ̀ méjèèjì látàwí tó fẹ́ yípo ọdún tí ò dá. Kò sì sí, kò sínú wọn náà tó dá.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ìbẹ̀rẹ̀ ọdún March 20, March 21 ìbẹ̀rẹ̀ ọdún astronomy, Astrology.
Astrology.
March 21.
March 21 yẹn, ó bọ́ sí, ó jẹ́ Aries. Èyí tí wọ́n ṣe ń pè ní Aries, ìrísí tí wọ́n bá rí mọ́ ṣe kójọ tí í ṣe ẹyọ kan. Àwọn ìràwọ̀ yẹn bó ṣe kójọ ní kójọ ẹ̀ lẹ́ẹ̀kan náà, bọ́n bá ti rí báyìí, ó jọ Aries, òun náà fi sọ lórúkọ.
Akramakumullah.
Ó jọ Aries. Kí ni Aries? Àgbò. Aries kò sí ẹni tán bí ní March 21 táà lè kà sí Sáàdùl Asáàdì àbí kàkà sí Nahsun Nuhus.
Akramakumullah.
Akramakumullah.
March 21.
Ah, ah. Allahu akbar.
Ó gbọ́ mi.
Àgbọ́yé ń yé bọ̀ díẹ̀díẹ̀. Ibi tẹ́ tún gbé wa lọ lọ́sàn yìí, ọ̀nà náà jìn.
Ẹ̀kan ká lọ.
Bàbá ní ẹ tẹ̀lé wọn ká lọ, ẹ tẹ̀lé bàbá ká lọ, ẹ jẹ́ á tẹ̀lé wọn ká lọ, yóò yé wa.
Àwọn tó ń tàn yìí, àbí tẹ bá fẹ́ gba ẹ̀tàn tí wọ́n máa kó igbó sí yín lápò, mo fẹ́ láyé yín lénìí.
Allahu akbar.
Òun ni mo bẹ̀rẹ̀ yẹn, but mi ò lè látán báyẹn.
Hafizakumullahu wa ra'akum.
So Aries,
March 21.
Ìparí ọdún, ó bọ́ sí February to March again. Ìparí ọdún
Akramakumullah.
ó bọ́ sí February, March, ó kú sí March 20.
Nígbàtí bẹ̀rẹ̀ ọdún jẹ́ March
March 21. Mo ní tẹ bá mú 12, tẹ dá sí mẹ́rin, tẹ dá sí mẹ́ta,
Fún wa ní mẹ́rin.
Á fún wa ní mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin yẹn lọ́nà mẹ́ta. Wọ́n ń pè àwọn kan ní fixed, fixed.
Fixed. Akramakumullah.
Thawabit.
Wọ́n ń pè àwọn kan ní cardinal. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì.
Fixed,
Fixed and cardinal.
Ẹlẹ́ẹ̀kẹta wọn ó ní mutable.
Mutable.
Mutable. Òun lẹ́lẹ́kẹta. Akramakumullah.
Cardinal,
And mutable.
Àbí kó kú lò ní fixed yẹn fi sáàrin, cardinal ní àkọ́kọ́, mutable nígbẹ̀yìn.
Cardinal, fixed and mutable.
Hafizakumullahu wa ra'akum.
Akramakumullah.
Yakumullah.
Ẹni ọmọ tá bá bí, ṣe rí fixed, cardinal, fixed and
Mutable.
Mutable.
Ẹ pín àwọn ìràwọ̀ méjèèjìlá yẹn, ẹ pín sọ́nà mẹ́ta yẹn.
Kọ̀ọ̀kan mú mẹ́rin mẹ́rin. Ìkọ̀ọ̀kan mú mẹ́rin mẹ́rin.
Mẹ́rin mẹ́rin.
Fixed á mú mẹ́rin.
Cardinal, Mutable.
mú mẹ́rin. Náà mú mẹ́rin.
Ẹ ṣé.
Ó wà lọ sára ẹgbẹ́ déètì wo ni wọ́n bí ẹ? Déètì tí wọ́n bí ẹ yẹn, on the first,
Lápèjúwe.
Lápèjúwe, division wo ló wà?
Allahu Akbar.
Nínú cardinal àti
Tọ́jú yẹn lọ.
Tó ń bẹ́.
But wo náà bí ẹ?
Déètì tí wọ́n bá bí ọ, Division wo ló wà?
Division wo ló wà? So division 1 to 9 ní gbogbo ẹ̀.
Division mẹ́sàn-án ló wà nínú ọjọ́ kọ̀ọ̀kan. Akramakumullah. Ẹ jẹ́ á wá farabalẹ̀ wọ̀.
Gbogbo ẹ̀ pátápátá division, gbogbo division yẹn mẹ́sàn-án náà ni.
Gbogbo division ni mẹ́sàn-án ni.
Wọ́n bá bí ẹ ní on the second gbogbo oṣù, on the second, division 2 ló wà yẹn.
Náà.
Allahu Akbar.
Wọ́n bá bí on the 3, on the third, division 3 nìyẹn.
Akramakumullah.
Ah, akramakumullah.
Wọ́n bá bí on the fourth, division 4 nìyẹn. 5, 6, 7, 8, 9,
9.
Ó tó.
10. Ẹ̀tàn bí lọ ó tún bọ́ sí division 1.
Division 1 padà. Allahu Akbar. Ah. Wallahi. Ah, ó ti kọ́ jìnà. Owó.
Ẹmọ̀ 11, 1, 10, 11, 2 nìyẹn, division 2.
Now.
Ah.
13 àbí 12, division 3 nìyẹn.
Allahu Akbar.
So tó bá bọ́ sí division 19, 1 plus 9, padà sí division 1.
1 tó nù.
Lágége.
Allahu Akbar. Akramakumullah.
Ó ti rí owó ló kọ́ lọ́fẹ́ yìí o.
In tó ṣẹ̀ṣẹ̀ lọ lè wọlé ìwé ẹ̀ tó ń gbà sàtí lérí ẹ̀ lọ ń gbà lọ́fẹ̀ẹ́ yìí.
Tó ń ṣe jímọ̀ tí ò
Tó bá fẹ́ wá kọ́, kó wá kọ́ lọ́fẹ̀ẹ́ ara fún.
Ọ̀fẹ́ ní o ní ìyá òkè. O dẹ̀ ní di graduation.
Ìyẹn ni ẹ̀. So division wọ̀nyí ni ó máa jẹ́ ká yàtọ̀tọ̀.
Allahu Akbar.
Ẹ̀yẹn ni ó máa jẹ́ kókó Al-furuq
Al-furuq al-fardiyya.
Al-furuq al-fardiyya, individual differences.
al-fardiyya. Déètì tán bí ẹ, ó ní ṣe pẹ̀lú ẹ̀.
Allahu Akbar.
Oṣù tí wọ́n bí ẹ, ó ní ṣe pẹ̀lú ẹ̀. Inú oṣù yẹn, wákàtí tí wọ́n bí ẹ, ó ní ṣe.
Akramakumullah.
Wákàtí tí wọ́n bí tó ní ṣe, wákàtí 12 náà ni, ìràwọ̀ 12 dẹ̀ la pè. 12 òru lọ àárọ̀,
AM.
12 òru lù alẹ́.
PM.
Ní wákàtí kọ̀ọ̀kan.
Akramakumullah.
Inshallah.
So
Alhamdulillah.
Akramakumullah.
Àkájá fún bàbá.
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ ṣáfẹ́ kí n
Àkájá fún bàbá.
وكذلك نجزي المحسنين. Bàbá Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah. Rahmatullahi alayhi. Radiyallahu ta'ala anhu. Bismillahir Rahmanir Rahim. Huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Adama Allahu hayatahu wa nasarahu.
Àlékún àlàáfíà, àlékún jẹ́rí ọ̀tá.
Ní sùúrù. Mo rántí ọ̀rọ̀ kan.
Lágége.
Ọ̀rọ̀ tí mo rántí yẹn, mi ò wápò. Ọ̀gbọ́.
Àá.
Àgbọ́yé.
Mi ò wà. Mo máa ń sọ, àwọn èèyàn máa ń rò pé irọ́ ni.
Allahu Akbar.
Èmi ò, kìí ṣe pé mi ò mọ̀rọ̀ pa, àmọ́ kìí ṣe rọ́.
Ẹ ìpa ni.
Tó bá ní èmi ò mọ̀rọ̀ pa, irọ́ kan ló pa yẹn. Mi ò wá. Mi sì ṣe ẹni tí àwọn èèyàn ìsìnzáàzù ó gbé nípe àwọn ń pariwo, wọ́n ń pariwo mi, ee wọ́n wó lé mi lórí. Ah,
Really?
tí ń bá wá ayé ni, òun ni gbogbo ẹni tó ń wólé lórí tí wọ́n ee yóò jọ lójú. Kò move mi, kò ṣe anything fún mi. Èyí tí ẹ fi mọ̀ tí ń fi ṣàpèjúwe fún yín, ẹyọ kan náà ni. Ń gbà tí bàbá ṣẹ̀ṣẹ̀ ló papòdà,
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Tí mo di mudir, àwọn èèyàn, àwọn ọba Ìlọrin tó wà bẹ̀rẹ̀, Ọlọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀.
Àmín. Ṣéhù. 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 Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àà, òun ó lọ síbi sàárè bàbá. Ó wá wá. Ó wá ní, èyí tí bàbá ṣe fóun, fún ìdílé òun, òun ò lè gbàgbé.
Allahu akbar.
Lóore. Bí bàbá bá níjọ́ náà lọ́hùn, tí bàbá ní ẹ gbé òkú bọ́ta, òkú bàbá òun, ọba Ìlọrin, ọba Àjẹta. Kódà ibi ẹsẹ̀ òun, òun kọsẹ̀ débi pé ìka àtàǹpàkò ńlá yìí, èékánná bẹ́ sí ni.
Allahu akbar.
Toró wọn mọ̀ nǹkan tí gbogbo Ìlọrin dákẹ́ ni. Wọn mọ̀ nǹkan tí bàbá fẹ́ sọ, wọn mọ̀ nǹkan tẹ́nìbọ̀dì fẹ́ sọ.
Kai. Uh-uh.
Bàbá sì jókòó báyìí, wọ́n mú ọ̀pá wọn dání.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sinmi lára ọ̀pá yẹn báyìí.
Ẹgbẹ́ jáde.
Wọ́n wá gbé jáde. Bàbá ní ẹgbẹ́ wa my microphone radio live ní straight tí wọ́n kò wọ́n lè stop wípé kí wọ́n stop ẹ̀kan pa live.
Allahu Akbar.
Bàbá wa ní ó ní yóò súlùkú bí àwọn bàbá rẹ̀ tí ń kú bọ́n ṣe kú.
Allahu Akbar.
Wọ́n gé lórí.
Allahu Akbar.
Wọ́n gé ní kíní kankan, ó pé bó ti pé.
Ó sì lọ sùn láyé bàbá.
Yóò sì lọ sùn láàyè àwọn bàbá rẹ̀.
Allahu Akbar. Àmín.
Nǹkan tí bàbá ṣe fóun yìí, tán ṣe fáwọn yìí, òun ò lè sẹ̀sán, àmọ́ kóhun ṣe díẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ márkàzì bó ṣe ń dàrú yìí, tẹ́lẹ̀ yìí ń wípé èmi ní omi ní òun ó dá sí. Kọ́lọ́wà fóun ṣe níbi sàárè òun tọrọ bẹ́ẹ̀. Nǹkan tó wá tọrọ yìí, òun wá jáde bẹ̀, òun fi wá ní kúkúrú wọ́n yan àwọn èèyàn kọmití, wọ́n jókòó lẹ́kọ̀ọ́ bí wọ́n jókòó ńlọrin. Lẹ́yìn ọdún kan wọ́n gbé white paper jáde. White paper yẹn ló ná sọ mi lórí wọ̀síyà tí bàbá fi kalẹ̀. Wọ́n wò, wọ́n rí ẹnìkan tí bàbá fa Markaz lé lọ́wọ́. Bàbá ṣètò ẹ̀yìn yìí, trustee ni àbí
Bàbá sì kú.
Bàbá àsìkú. Àsìkú tó ń gbé wọ̀síyà tó ń gbé lọ́wọ́ tó kàá, ó ṣe wá di pé òun ni wọ́n gbé Markaz fún.
Allahu Akbar.
Ẹ̀gbọ́ ṣẹ̀ríàtàn kò lọ.
Ọ̀nà.
Láàárín ó kù kankan bẹ̀ tí bàbá ò tí wọ́n sọ ẹni tí ó ṣe. Bàbá ní pé qissatul iyada ka qissatil markaz, kí sọ matiba ìyádà gẹ́gẹ́ bí kí sọ markaz ní orí, yakunu tahta al-mudir aw man ayyanahu al-mudir.
Akramakumullah.
Ní tí bàbá kọ síbẹ̀ ni aina al-mudir.
Káì. Àmì lọ́rọ̀.
Ibẹ̀ ni wọ́n ti wá yàn yí pé àà ok, mudir gbọ́dọ̀ wà. Iṣẹ́ tí bàbá ní kí àwọn tó wà ní wàsíyà yìí kí wọ́n ṣe nìyí.
Oyin.
Bí mo ṣe di mùdírù ní ẹ̀ o.
Allahu Akbar.
Akramakumullah.
Lọ bá ẹnìkan lè ní pé mo fẹ́ jẹ mùdírù. Èyí sì tọrọ ẹgbẹ́ ẹ fún mi ní mùdírù.
So nígbà tí mo wá jẹ mùdírù yẹn, àwọn tí wọ́n lérò yìí pé àwọn ni
àwọn jẹ́
bàbá gbé mọ́rkàzì lé lọ́wọ́, wọ́n bá dà.
Ìsàlẹ̀.
Wọ́n fi jọmọ́ lẹ̀, wọ́n kó jọmọ́ lọ, wọ́n kó ọmọ kéwú lọ. Inú àwẹ̀ ni èmi nìkan, àwọn àfáwò máa bí mi pé mi rérò mi rí pé wọ́n kún mọ́ṣáláṣí. Lópin ìgbà tí mo bá tọrọ mi ní tó bá yá sí pé iṣẹ́ bàbá tó bí mi òun ni mo fẹ́ dúró tì.
Ìrọ̀ wà.
Gbogbo àwọn tó lọ yẹn kan máa lọ, wọ́n ó padà wá. Tí wọ́n bá wá, Ọlọ́run ò kà wọ́n fúnnu kínní ni.
Allahu Akbar.
Bá ṣe bẹ̀rẹ̀ ni lé ní alhamdulillah.
Alhamdulillahi Rabbil Alamin.
Ẹlòmíì padà wá, ẹlòmíì ò wá, tuntun míì ló wá wà.
Àá àgbọ́yé.
Akramakumullah.
Gbogbo àwọn tí mo mọ̀ lé ní wọ́n mọ̀ bàbá o, but wọ́n èé ṣe alásùnmọ̀ bàbá, wọ́n èé ṣe jọmọ́ bàbá. Fún mi ní nǹkan tí ó ń ṣe ti bàbá. Alhamdulillah.
Alhamdulillah.
So èyí tí wọ́n àpèjúwe mọ́ fún yíyẹn pé mi ò wá, mi ò sì tọrọ ẹ̀. Káwọn ọmọ máa wó ee Allahu Akbar, ee káwọn òmùgọ̀ yí wá wípé à bóyá nítorí páwọn èèyàn ń hó, mo rò ipọ́rọ̀ tí mo ń sọ dà. Àwọn èyí tí mo ń sọ yìí, nínú gbogbo èyí tí mo ń sọ kalẹ̀ ẹlẹ́ yìí,
Ìwú ni ọ̀dà ń bẹ̀.
Kan mú wáyé pé irọ́ ni. Gbogbo èyí tá ń sọ láti gbàtà ti bẹ̀rẹ̀ títí di ìsìn, ṣé mímọ̀ kọ́ yẹn?
Alhamdulillah.
Ẹ́?
Mímọ̀ ní alhamdulillah.
Ẹni tí ò fẹ́ gbọ́ mímọ̀ tó bá pé à nítorí kó jẹ́ mùdírù ní ọ̀wù, nítorí kó jẹ́ ní má gbọ́. Má.